Wonders are never end o. Ẹ rí Dèbò ẹlẹ́rìí èèyàn. What are calling for? Kí lẹ fi mí pè? I am contribution and distribution for the Central Bank since ọjọ́ tó pẹ́, 1908. Ó ti lọ.
Ibi àbájá yẹn dé, ayé máa pa jẹun.
What are calling for?
Ayé òní fàájì. Ayé ọmọ bàjẹ́ o.
Ìzíà.
Debo.
Yẹmi Yẹmi.
Debo Debo. Bóòlù.
Yẹmi Yẹmi.
Aláyé fìyà ọlẹ́jà yìí kí lọ bá wà.
Ìwọ àti fàájì. Ẹjọ́ lẹ̀kọ́.
Èmi nu.
Báàgì bí a. Láì lọ bí kankan.
Mo ti sọ fún ọ bí màá lọ bí kankan yìí máa gbé lọ́kàkì.
Ẹ̀rọ ayé wa wo ò sì gbé báàgì lẹ̀.
Fi ilẹ̀ àwọn aráalé mọ̀ sọ̀rọ̀ fún. Bó wà ní?
We no syrup to tie the day o.
Kí n kókó báyìí.
We no syrup to tie the day o. Bring out your card.
Dèbò, kí ni máa ṣe ọ̀nà? Ọ̀rọ̀ àsìkò tó ń bọ̀ ni. Ó ti pẹ́ dè. Orí fàájì ló bá mi, èmi ti fọwọ́ wà nǹkan mú gbà ń rí ọ. Sọ́mọ mú mi ṣeré ni. Bá jayé dé, ọmọ bá mi bẹ̀.
Yẹmi. Yẹmi.
Kí ni o ti ń ní mí là? O ti ń ní mí là? Ó tètè dé sẹ́ni fọwọ́ wà nǹkan jẹ ni. Aláyé ò ń jọ mí lẹ́nu jàre bí akọ padà wá o.
Bíkà o.
Kí ni ṣe yín? Bóò ni?
Ẹ rọra.
Pẹ̀lẹ́.
Ajagungbadé àkọ́kọ́.
Tí ò fi tìbọn ṣe. Bẹ́ẹ̀ bá ti fẹ́ kì mí, ẹ máa kì mí dáadáa. Ẹ máa lè máa kà nábì kọ́ mọ̀ pé sára láàlú wàsálà. Nkéré nú ayé.
Àtòtọ́ ni o, o tiẹ̀ rí nǹkan jogún, o rí nǹkan jogún. Wọ́n ní bí gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ ṣe pọ̀ tó, ìwọ nìkan náà wọ́n padà yọ̀ǹda dúró ilé ìfún. Èmi tiẹ̀ wá mọ̀mọ́ lórí ni. Gbogbo nǹkan ní í ṣe pẹ̀lú orí.
Orí ni, orí ni, nígbà ọ̀ya ọmọ tó ṣẹlẹ̀ ni wọ́n fi kú pamọ́ kọ̀ọ̀kan ni. Nkéré nú ayé ló fi kàn mí. Pẹ̀lẹ́ tí ò fi tìbọn ṣe kí n mọ rí ọ.
Ọ̀rẹ́ mi ni ó fẹ́ gba ilé.
Ayé sílẹ̀, ayé wà lè bó àbí bò ní mọ́tì ìrajà rí bóyá bí lọ́ọ̀tì ló wà gbé ẹgbà. Pẹ̀lẹ́, má bínú, wọ́n ń gbọ́.
Mo mọ̀ báyìí sílẹ̀ lóòótọ́. Ọ̀rẹ́ mi fẹ́ gba ilé. Mo á rí i pé níbi bọ́sìkọ̀tà tí mò ń gbé, yàrá kan ṣiṣẹ́ kùn bẹ́ẹ̀ wọ́n pè rúmà palọ̀ ni tó jẹ́ pálọ̀ yun, yàrá lè ní tèmi gbé tó jẹ́ pálọ̀ yun ni mo fẹ́ kó mọ̀ wá.
Ibẹ̀ ló fẹ́ gbà. Dèbò, ayé ẹ ti dá o, orí pálọ̀ lóde ọmọ tí ì lọ. Owó lè kàn án bí jàre. Ó yá, mò ń gbọ́ kí n kókó sọ ọ lọ́kọ.
Bàbá wí tọ́ mo ní ìkọ́.
Bẹ́ẹ̀ni burúkú sọ̀hún, ìkọ̀kọ̀ kàtá ni.
Dèbò, sọ ọgbọ́n tó wí.
Ẹ kí ló ti tuntun ogun kí n tiẹ̀ ń bí?
Mo ní sọ lọ, èmi ọgbọ́n tí ń wí jàre, kí ni ń wí?
Ó lọ́kọ iná mo fi gáyìn ògùn fọ̀ fún gbogbo nǹkan bá bí èmi ni ọmọ bí.
Ṣé wọ́n á gbòdì ilé ni? Ṣé ń gbòdì ilé ni? Ṣé ń gbòdì tí nílé bá sọ̀rọ̀ lé ni?
Ẹ o, mò ń ṣe fún sọ̀rọ̀ ṣé bí ó ń bì mí nìkan mo ṣì ń gbé ìdáhùn sí eré ẹ̀.
Ní tó ń sọ ni pé òun ń sọ̀rọ̀ pé gbogbo tẹ̀sí bí òun náà òun ń sọ.
Wàhálà Ó ti kó bá mi. Níbo ló ti mélèé wa? Kí má gbọ́dọ̀ kí wọ́n wá sí ilé pé bẹ́ẹ̀ bá sọ ẹ́ sójú mi lálọ́ ní mìtì kó máa jẹ́ pélé kí ló fẹ́ lọ́ máa wí bẹ́ẹ̀.
Ẹ ní wàhálà.
Ẹ o, ẹ gbé àpọ́nlé sí eré mi, kí ló ń jẹ́ eré mi ń ṣọmọ kékeré, àgbàlagbà ni.
Kò sí wàhálà, kò sí wàhálà. Bàbá ti jẹ́ ọlọ́mọ gba ní tí ń wí sọ ọ́sà kó wa.
Bẹ́ẹ̀ni, sẹ́rí bẹ́ẹ̀ tí ń wo yìí. Ẹ mọ́ tó lójú òpó ni kì í sílé sáà.
Ẹ̀mẹ́lẹ́ lè fojú gbà nǹkan.
Ẹ tẹ́ kí ló tó máa gbé àrífín sí eré mi? Mi ń sọmọ kékeré, àgbàlagbà ni mi ló ṣì ń lo eré fún mi. Ṣé mo jẹ́ gbé eré ẹ ni?
Ó ti dà, ó ti
Torí pé mo fẹ́ gba eré ni àrífín ló wà wá sí eré mi.
Kò sí wàhálà, bàbá ti jẹ́ bá àwọn kọ́sà ti kó wa, ìwọ lè máa kówó lọ. Ẹ̀ẹ́n wo bí sọ́ọ̀ ti sọ àwọn òfin tí ń bẹ ẹnu lé mi fún.
Mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún.
Wáyà tí ń bẹ lẹ́yìn ẹ̀ẹ̀mejì lẹ́ẹ̀mọ́ lò, Monday to Tuesday, láti Wednesday di Sunday mi mò ń lò. Tọ́ílẹ̀tì aláwo mọ̀jẹ̀ ń rí kọ́ yàgbẹ́ ń bẹ̀ o. Bọ́ ọ bá yàgbẹ́ ó lè kó nǹkan o, èmi mò ń lò. Ẹ ti ṣàlàyé fún ibi ọwọ́ inú ni kò ti máa fọṣọ. Bẹ́ẹ̀ bá sì jọjọ́ ẹ̀ ń ṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ lè máa lọ́wọ́ ẹ̀yìn papọ̀, ẹ lè pè mí, kò sí wàhálà. Ṣé bọ́ra yè gba nǹkan sí ó náà kùn. Ẹ̀ẹ̀mẹ́ta ni ó sì máa tọ̀ lójúmọ́.
Kì í ṣe mi. Mi tọ̀ ní ẹ̀ máa ń tó dáa rí ìjúmọ́.
Ẹ mọ̀ kí ló dé láì kò mọ́gùn.
Ṣé mi rí ṣe fún títọ̀ ni àbí mi máa gba ẹ fún mi ní àṣẹ kí n lọ́ọ́ ṣe fún títọ̀?
Ẹ márùn wèrè tọ̀ bládà rẹ̀ ò ní pẹ́ jà. Aláyé yàrá tí sì ń bẹ lẹ́yìn ẹlẹ́jọ́ máa lò, èmi náà kéré nu ayé níjà máa mú ipò náà ni tún sọ̀mù náà pè àbí bò ní ọ̀mẹ́lẹ̀ mú ni ìbá ní ọ́fíìsì ara ó náà kùn.
Ó gbọ́ bàbá yẹn, ẹ bàbá yẹn nẹ́bẹ̀jì.
Aláyé àní ọba mi sọ̀rọ̀, kí ló fẹ́ jàre? Èmi ò gbọ́ ẹ tí nílé bá sọ̀rọ̀.
Ẹ àní ẹ mọ́ tó lójú òpó ni sẹ́, kì í sílé sá, yóò kówó wá.
Dèbóbò ni
Wọ́n ní ẹmọ́ tó lójú òpó kì í ṣeré sá. Ẹmọ́ tó lójú òpó. Mo mọ̀ pé o mọ eku ẹmọ́, ṣùgbọ́n ojú òpó ni ọ̀nà tí ó máa ń tọ̀ láti wá ìjẹ ìmu lọ. Ojú òpó ni atọ́nà ìrìn àjò rẹ̀ láti má kó sọ́wọ́ pàkúté. Bí ẹmọ́ bá fi ojú òpó rẹ̀ sílẹ̀, ó ṣeé ṣe kí ikú rẹ̀ ó yá kíákíá. Ẹni tó bá lẹ́ni lẹ́yìn, ohun gbogbo ló ní. Tó o bá wá lẹ́ni bí ẹni, tó o léèyàn àtàtà, má jẹ́ kán bọ́ mọ́ ẹ lọ́wọ́ o, nítorí ọjọ́ ọ̀dàgìrì.